Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nínú àjò. Ètò yìí máa dúró lórí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ gbàgbé gbogbo ìkùnsínú tó wà nínú yín sí ọmọnìkejì yín, nítorí pé nípa ìṣọ̀kan òun ni a máa fi gba orílẹ̀-èdè Yorùbá yìí, la máa fi gbé dìde. Kí n tó bẹ̀rẹ̀, máa fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob máa fi ṣe aṣáájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà láti tìkọ́ ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Holy Michael, Olúwa Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, ọ̀págun wa àwọn ọmọ Israẹli, adúpẹ́ orí gbogbo, jọ̀wọ́ tẹ́wọ́ pẹ́ gbáyìn wa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì wá, gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó kó wa sóko ẹrú, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń fa ìjìyà, gbogbo ẹ̀ṣẹ̀ tí kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká lè jí ní ojú oorun burúkú tá a wà, ṣàánú kó dáríjì. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa, ìyá wa, ìrandíran, dáríjì, má bẹ̀ wò lára wa. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran wa, má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ìrandíran wa gbogbo. Ẹ̀mí tí kìí dẹ́ṣẹ̀, mo gbé wọ̀wé èṣù, ẹ̀ṣẹ̀ fi kò fèrè ìyá ètò sí mímọ́. Gbogbo ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù ti Ísírẹ́lì, yà wá sí mímọ́. Ẹ̀mí rẹ̀ kó máa ṣolùdarí. Ìlérí àti májẹ̀mú tó bá àwọn bàbá wa Abraham, Isaac, Jacob ṣe, tó sọ pé nígbà ìkẹyìn ìwọ yóò gbé ìjọba wa dìde, mú ìlérí ṣẹ. Gbogbo ìdíwọ́ ìdènà, mú kúrò lọ́nà. Orílẹ̀-èdè Yorùbá náà, ẹ̀mí ìfẹ́ mi ṣọ̀kan èyí tá a máa fi gbé orílẹ̀-èdè náà dìde, gbé wọ̀ wá. Yẹ ètò sí mímọ́, kò yà mí sí mímọ́, gbẹ́nu mi sọ̀rọ̀. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nínú àjò. Ètò yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, máa dúró lórí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ẹ dìde kí ẹ gba orílẹ̀-èdè yín. Ẹ dìde kí ẹ gba orílẹ̀-èdè yín. Ẹ̀hún orílẹ̀-èdè Yorùbá náà, ọba òkè ti jẹ́ kó ṣeé ṣe, ṣùgbọ́n ẹ̀hún ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ìgbàgbọ́ rẹ yóò mú ẹ lára dá. Ìgbàgbọ́ rẹ yóò mú ẹ lára dá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n ti kùn ní oorun burúkú tó yẹ pé wọn kò jẹ́ kí wọ́n mọ ohun tó ń lọ. Nígbà tí Ọlọ́run dá orílẹ̀-èdè ayé, Ọlọ́run fún olúkálukú nípìn tirẹ̀ lórílẹ̀-èdè ayé. Àwọn ọmọ Yorùbá, a jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ̀yà Júdà, ẹ̀yà ládéládé. Nígbà tí Ọlọ́run pe bàbá wa Jákọ́bù, tó gbé ìlérí ayé fún Jákọ́bù, Jákọ́bù ó bí ọmọ 12 tí wọ́n pè ní ẹ̀yà Ísírẹ́lì. Ẹ̀yà Júdà ó ní ẹ̀yà tiwa nínú ẹ̀yà 12 náà. Nígbà tí bàbá wa Jákọ́bù tó fẹ́ fi ayé sílẹ̀, ó mú gbogbo ìlérí tí Ọlọ́run fi fún, ó pín lórí gbogbo ẹ̀yà kọ̀ọ̀kan. Àwọn ẹ̀yà ilẹ̀ rí ní orílẹ̀-èdè Áfíríkà lọ́jọ́ tòní tó jẹ́ pé ẹ̀hún Ọlọ́run bless Africa, Ọlọ́run bless Africa tó débi pé gbogbo orílẹ̀-èdè ayé ló ń wọ Áfíríkà pé irú orílẹ̀-èdè wo leléyìí tí Ọlọ́run bless. Orílẹ̀-èdè yẹn ni ibi tí gbogbo almost gbogbo àwọn ọmọ ẹ̀yà 12 Ísírẹ́lì wà, tí ẹ̀yà Yorùbá, ẹ̀yà Júdà, ó jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 náà. Kí ni blessing tí Ọlọ́run fún àwọn ọmọ Yorùbá tí í ṣe ẹ̀yà Júdà? Blessing ẹni wípé Àwa ní ẹ̀mí ọba, ẹni tó máa jọba ní orílẹ̀-èdè Israeli àti ní orílẹ̀-èdè ayé. Àwa ni òun fi ẹ̀mí yẹn sí lára. Gbogbo ẹ̀yà 12 ní Ọlọ́run bless, ṣùgbọ́n ẹ̀yà kọ̀ọ̀kan ní one blessing in particular to special. Ẹ̀yà kọ̀ọ̀kan ó ní one blessing tó wà tó yẹ pé special tọ́lọ́run fún. Special blessing tọ́lọ́run fún Yorùbá ni wípé àwa ní ọba ní orílẹ̀-èdè ayé. Nínú wa ni Jésù Kristi ti jáde, tó yẹ pé nígbà tó bá padà wá ní second time, ó máa jọba lórílẹ̀-èdè ayé. Tá a bá wo ẹ̀yà 12 Ísírẹ́lì, tí Yorùbá jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 yẹn, ẹ máa rí i pé Ọlọ́run ò ṣe dàrúdàpọ̀ débi pé ó mú ẹ̀yà kan ó dàpọ̀ mọ́ ẹ̀yà kan, ó mú ẹ̀yà kan ó dàpọ̀ mọ́ ẹ̀yà kan. Ọlọ́run fi separation sí gbogbo ẹ̀yà. Separation yẹn la máa pè ní, bá a ṣe wà ní orílẹ̀-èdè Áfíríkà nísìn, a máa pè ní orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Júdà. Ẹ̀yà 12 ni wá ní Ísírẹ́lì. Ọlọ́run ṣe kí ni? Ó pín gbogbo ẹ̀yà yẹn accordingly, débi pé ẹ̀yà kan ò lọ bá ẹ̀yà kan, ò mix mọ́ ẹ̀yà kan, kí gbogbo ẹ̀ dàrú. Nǹkan tí wọ́n ń pè ní Nàìjíríà lọ́jọ́ tòní, dàrúdàpọ̀, òun lè yẹ kó máa pe Nàìjíríà. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè. Nǹkan tó yẹ kó máa pè Nàìjíríà ní confusion. Kó sọ pé confused nation tó máa máa pe orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ọba òkè tó dọ̀run àti ayé, ó fi ètò sí ẹ̀yà Ísírẹ́lì fún rẹ̀. Ó ṣe wá ní ẹ̀yà 12. Ó ṣèkan ní ẹ̀yà Rúbẹ́nì, tó jẹ́ pé àwọn Rúbẹ́nite lọ́jọ́ tòní, wọ́n ní èdè tiwọn. Kẹ́ máa wo, bàbá kan náà ló bí gbogbo wa o, ṣùgbọ́n lọ́jọ́ tòní gbogbo wa á sọ èdè kan náà, nítorí pé kí ni? Bí ọba òkè ṣe ṣiṣẹ́ yẹn nìyẹn. Olúkálukú ní èdè tiẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe ká wà ní wákàtí ọ̀wọ̀ yìí tá à ń sọ̀rọ̀ yìí. Ó yẹ kí olúkálukú kó ní orílẹ̀-èdè tiẹ̀. Òun ni wọ́n ń pè ní tribe. Òun la máa pè ní tribe. Ẹyọ kan ní gbogbo wa, ṣùgbọ́n kí olúkálukú kó lè manage orílẹ̀-èdè, kó lè manage àwọn tribe ẹ̀ dáadáa. Nítorí ẹ̀ ní tribe yẹn náà, òun náà ló yẹ kó jẹ́ ọba lórí tribe, kó jẹ́ ọba lórí tribe ẹ̀, so that kò ní sí cheating, kò ní sí èdè àìyedè pé, ah, ọmọ Ìgbò lélẹ̀, ọmọ Haúsá lélẹ̀, ọmọ Yorùbá lélẹ̀, ọmọ Fúlàní lélẹ̀. Yorùbá máa jọba lórí Yorùbá. Yorùbá máa bá Yorùbá wí fún gbogbo àṣìṣe tí Yorùbá bá ṣe. Ìgbò máa jọba lórí Ìgbò. Ìgbò máa jọba lórí Ìgbò fún gbogbo àṣìṣe tí Ìgbò bá ṣe. Ẹ máa rí wípé kò ní sí ogun láàrin Yorùbá àti Ìgbò àti Haúsá, nítorí pé olúkálukú wà ní orílẹ̀-èdè ẹ̀. Bí wọ́n ṣe fẹ́ develop, wọ́n ṣe ń develop. Kò sí pé ọmọ Yorùbá kan òun ló wà níbẹ̀ tó ń da èdè wọn rú tàbí tó ń cause confusion. The same thing ní nílẹ̀ Yorùbá, the same thing nílẹ̀ Ìgbò. Kò ní sí confusion. Ṣùgbọ́n àwọn amúnisìn láti jà wá lólè, láti kó wa lẹ́rú, láti rí wípé a kú òlóko ẹrú, ó ní wọ́n ṣe ṣe gbogbo system tó wà nílẹ̀ tí wọ́n fi create orílẹ̀-èdè tí wọ́n pè Nàìjíríà, tó yẹ pé confusion ló yẹ kẹ́ máa pè. Kí ni ó ń fa wàhálà nílẹ̀ Yorùbá lọ́jọ́ tòní? Gbogbo àwọn ọmọ wa, wọ́n ti di aṣẹ́wó. Gbogbo àwọn ọmọ wa, wọ́n ti di yahoo, ọmọ yahoo.
Gbogbo àwọn ọmọ wa tó jẹ́ pé ó yẹ kán jẹ́ responsible children, wọ́n ti di ọmọ èṣù. Nǹkan tí àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n fẹ́ fún yín nìyẹn, nítorí pé àwọn orílẹ̀-èdè àjòjì tó kó yín lẹ́rú, ìran èṣù ni wọ́n. Kí ni ọmọ èṣù dẹ̀ máa wá? Ọmọ èṣù máa wá bí ó ṣe máa sọ ọmọnìkejì ẹ̀ di ọmọ èṣù. Òun ni wọ́n ṣe fún wa tó jẹ́ pé gbogbo orílẹ̀-èdè Yorùbá nìsín, àìrójú àìráyè ó ń bẹ níbẹ̀. Ọlọ́run béèrè question kan lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ọba òkè yàn wá, ó ṣe wá ní ìran ládéládé. Ọba òkè wá béèrè pé kí ló dé tẹ́ yé pé ẹ̀yin ọmọ adé ẹ dàbí ọmọ ẹrú? Ọba òkè kí ló dé ẹ̀yin ọmọ adé, ẹ̀yin tó yẹ pé láti ọ̀run ni mo ti gbé adé lé yín lórí, kí ló dé tẹ́ ṣe ń ṣe bí ẹrú? Tá a bá lọ sí Genesis chapter 49, káàkà láti verse 8 títí dé verse 10, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Judah, ta ni Judah? Àwa ni ọmọ Yorùbá, òun ni wọ́n pè ní Yehuda ní ancient Hebrew àbí Arabic language. Yehuda, Yorùbá is the same thing. Ṣùgbọ́n kí lè máa fi mọ́ra yín? Ohun tẹ́ máa fi mọ́ra yín ni ohun tí Ọlọ́run sọ ń pa yín gangan, ọ̀rọ̀ prophecy, ìlérí Ọlọ́run lórí yín. Ìdílé tó yẹ pé àwọn ọmọ Yorùbá máa ń sọ pé, a máa ń sọ pé a máa ń pera wa ní ọmọ ládéládé. Níbo ládé yẹn ti wá? Ọba òkè nìkan ló ń fi ní jọba. Tí adé yẹn ò bá wá látọ̀dọ̀ Ọlọ́run, mi pé à ń ṣe ọmọ adé nìyẹn. Ṣùgbọ́n ó ti wà lákọọ́lẹ̀ láti bẹ̀rẹ̀ ayé ni. Genesis chapter 9 verse 8, ó sọ pé, "Judah, thou art he whom thy brethren shall praise. Thy hand shall be in the neck of thy enemies. Thy father's children shall bow down before thee." Adé nìyẹn o. Ọlọ́run sọ pé ẹ̀yin ní ẹ̀yà 12, ẹ̀yà 11 Israẹli máa máa tẹríba fún. Ẹ̀yin náà ni wọ́n máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ẹ̀yin náà ni àwọn orílẹ̀-èdè àjòjì akólẹ́rú tó yẹ pé ẹ máa close mọ́ àwọn tó kó yín lẹ́rú, àwọn ọ̀tá yín. Ẹ máa ka verse yẹn again. Judah, Yorùbá, thou art he whom thy brethren shall praise. Ẹ̀yin ní gbogbo ọmọ ẹ̀yà 11 Ísírẹ́lì máa máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Àwọn orílẹ̀-èdè Áfíríkà ní ìsìn àti gbogbo àwọn tó ń kó lẹ́rú, wọn dúró láti wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ṣùgbọ́n nítorí pé ẹ̀yin fúnra yín ẹ̀ tí ì dúró as a nation, nítorí pé ohun tó bá jẹ́ ti ọba, wọ́n ń dà pọ̀ mọ́ nǹkan, wọ́n ń dà pọ̀ mọ́ nǹkan míì. Ohun tó bá jẹ́ ti ọba, wọ́n ń dà pọ̀ mọ́ kíni? Wọ́n ń dà pọ̀ mọ́ nǹkan míì. Ọba máa ní palace tiẹ̀. Palace yẹn ní ìsìn ní orílẹ̀-èdè Yorùbá, tó jẹ́ pé ìlérí tí Ọlọ́run ní pẹ̀lú Yorùbá yẹn, ó máa lè bùyọ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe fún àwọn ẹ̀yà 11 yòókù. Ṣùgbọ́n nítorí pé palace yẹn ti ń ṣe orílẹ̀-èdè yín kò tí ì dá dúró, ó ní gbogbo ìlérí tí Ọlọ́run fún wa ipe ẹ̀yin ni ọba, ẹ̀yin ni àwòkọ́ṣe, ẹ̀yin ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ísírẹ́lì tó wà lóko ẹrú ní ìsìn láfíríkà, diaspora tó wà ní Brazil, àwọn tó kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, Caribbean, ẹ̀yin ni wọ́n ń dúró dè láti gba ìtúsílẹ̀. Nǹkan tí ìwé mọ́ ń sọ nìyẹn. Judah, thou art him whom thy brethren shall praise. Thy hand, ẹ̀yin ni ẹ máa wà, ẹ máa bẹ̀rẹ̀ sí í tú àwọn tó wà lóko ẹrú sílẹ̀.
Thy hand shall be in the neck of thy enemies. Ìyẹn mean pé ẹ̀yin ni àwọn ọ̀tá wọ́n máa wá kó lẹ́rú, tó máa kó wọn lọ sórílẹ̀‐èdè wọn. Ẹ̀yin lẹ máa close mọ́ta yín, nítorí pé Ọlọ́run fẹ́ lò yín nígbà ìkẹyìn fún iṣẹ́ ìyanu kan. Ẹrú tí wọ́n kó yín yẹn lóko ẹrú yẹn, ẹ máa rí revolution bẹ́ẹ̀. Ọlọ́run pé ẹ̀yin lẹ máa close mọ́ta yín jù. Àwọn wo ni àwọn òyìnbó kó lẹ́rú gbà tí wọ́n kó lẹ́rú jù gbà tí wọ́n wá sí Áfíríkà? Àwọn ọmọ Yorùbá. Kingdom Yorùbá dé Benin Republic, Ghana, Togo, gbogbo West Africa ní kingdom Yorùbá dé. So Ibrahim Traore tẹ́rí lọ́jọ́ tòní tó ń dìde, ara kingdom Yorùbá ni, kingdom Judah ni, nítorí pé Judah ni gbogbo wa ní àpapọ̀. Land of Judah wọ́n máa ń pè wá tẹ́lẹ̀. Gbogbo area wa, land of Judah ni. So Ibrahim Traore tẹ́ rí tọ́lọ́run fi ṣe àpẹẹrẹ lọ́jọ́ tòní, ìran Yorùbá náà ni, ìran Judah ẹ̀, ìran Judah ni. Àwọn òyìnbó ló fún wa ní orúkọ kórúkọ láti ṣe kíni, láti rí i pé wọ́n separate wa, nípa wípé wọ́n annex orí, wọ́n annex wa ni. Àwọn French mú ibi tán fẹ́ mú, àwọn English mú ibi tán fẹ́ mú. Wọ́n wá fún àwọn orílẹ̀-èdè yẹn ní orúkọ tó jẹ́ pé wọ́n máa fi identify territory tó jẹ́ ti French, territory tó jẹ́ ti British, territory tó jẹ́ tàwọn Spanish, Portuguese. Ìdílé tí wọ́n ṣe fún wa ní gbogbo orúkọ kélekèle yẹn. Ṣùgbọ́n as a whole, land of Judah wọ́n máa ń pè gbogbo West Africa. Ọlọ́run sọ pé ẹ̀yin ni wọ́n máa kó lẹ́rú jù, tẹ́ máa súnmọ́ àwọn ọ̀tá yín, torí pé ìgbà ìkẹyìn Ọlọ́run fẹ́ lò yín. Ìgbà ìkẹyìn náà la wà ní ìsìn. Ọlọ́run pé ẹ̀yin ọmọ Yorùbá lẹ máa jẹ́ àwòkọ́ṣe tó jẹ́ pé ó máa máa bẹ̀rẹ̀ sí ní tú gbogbo àwọn ẹ̀yà yòókù sílẹ̀. Ẹ wo Ibrahim Traore, ọmọ Yorùbá náà ni. Judah ni wọ́n máa pè é tó bá originally, tó bá pè ìwé mímọ́, ọmọ Judah wọ́n máa pè Ibrahim Traore, ọmọ Yorùbá. Ṣùgbọ́n gbogbo ìtàn wa ni wọ́n ti gbá sí, gbogbo ìtàn wa ni wọ́n ti gbá dànù, nítorí pé wọn ò fẹ́ kẹ́ ẹ mọ̀, wọn ò fẹ́ unity, wọn ò fẹ́ ohun tó máa kó yín pọ̀, tẹ́ máa fi unite, tẹ́ máa fi ja ìjà ìgbára. Ẹ Ọlọ́run pé Judah, thou art he whom thy brethren shall praise. Thy hand shall be in the neck of thy enemies. Thy father's children shall bow down before thee. Adé nìyẹn. Ìwé wọn pé Judah is a lion's whelp. Judah is a lion's whelp. From the pre, my son, thou art gone up. He stooped down, he couched as a lion, and as an old lion, who shall rouse him up? Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ? Ọlọ́run sọ pé ìwọ Júdà, ẹ̀yin ọmọ Yorùbá tó jẹ́ pé ọ̀dọ́ kìnìún tó ní agbára, tó wà very active níyín, èé ṣe tó jẹ́ pé ẹ dàbí kìnìún arúgbó tó yẹ pé oúnjẹ gan-an kò lè wá fúnra ẹ̀ mọ́? Ìbéèrè tọ́lọ́run béèrè nìyẹn o. Ọlọ́run pé ìwọ tá a fi òróró ọ̀run yàn, wọ́n pé ìwọ ni àwòkọ́ṣe, ìwọ ni wọ́n máa tẹríba fún ẹ ní gbogbo orílẹ̀-èdè máa tẹríba fún, ẹ̀yà méjì, ẹ̀yà 11 wọ́n máa tẹríba fún ẹ, gbogbo orílẹ̀-èdè ayé máa tẹríba fún ẹ. Ìwọ ni kìnìún, ọ̀dọ́ kìnìún nì tí ó ní agbára nígbà èwe ẹ̀, tí kò sóhun tó lè gbéná wojú ẹ̀, tí kò sóhun tó lè gbóná wojú ẹ̀. Èé ṣe tó ṣe dàbí kìnìún arúgbó? Ìwé mọ́ pé ta ló máa jí yín dìde? Ta ló máa jí yín dìde, ẹ̀yin ọmọ Yorùbá? Ṣé gbogbo èdè àìyedè tó wà láàrin àárín yín òun lè máa fi gba orílẹ̀-èdè Yorùbá? Ẹ̀ ṣé gbogbo èdè àìyedè yìí ni? Ṣé gbogbo àwọn ọmọ yín tó ti di aṣẹ́wó sójú títì, ẹ̀dẹ̀ ń wò wọ́n?
Àwọn ọmọ yín tó yẹ kẹ́ máa wò ní àwòsunkún, ẹ̀ ń wò wọ́n láwò rẹ́rìn. Ẹ wọnú entertainment business, wọ́n kàn ń ṣe èyí tó wù wọ́n, ẹ̀ ń wò wọ́n ní àwò rẹ́rìn tó yẹ kẹ́ máa wò wọ́n ní àwòsunkún. Ẹ wo gbogbo àwọn ọmọbìnrin yín bó ṣe di aṣẹ́wó, alágbèrè káàkiri títì. Ẹ̀ ń wò wọ́n ní àwòrẹ́rìn nígbà tó yẹ kẹ́ máa wò wọ́n ní àwòsunkún. Ọlọ́run sọ wípé Judah is a lion's whelp from the pre, my son. Ìwọ tó jẹ́ pé akọgun from the pre meaning ìwọ tó jẹ́ pé akọgun ní ẹ́ nígbà kan rí. Judah is a lion's whelp, ọ̀dọ́mọ nǹkan pé ọ̀dọ́mọkùnrin tó yìí wà very active, tó jẹ́ pé the strength of his youth is still with him. Ó yìí maintain strength youth ẹ̀, kò tí dàbí, kò tí di arúgbó tó yẹ pé arúgbó kan máa jókòó, ó máa máa wò. Ọlọ́run pé once before, ẹ̀yin ọmọ Yorùbá, thou art, Ọlọ́run pé àdàbí kìnìún ọ̀dọ́ kìnìún, ọ̀dọ́ kìnìún, kìnìún tó yẹ kó young, tó ìwà very active, tó strong. Ọlọ́run pé from the pre means once before, ìwọ ló, kò síbi tó bá dé, ìwọ ló bá. From the pre, once before, my son, ọmọ mi. Bàbá wa Jacob ló ń sọ fún Judah, ìpín ẹ̀ lórílẹ̀‐èdè ayé. Ó pé ọmọ mi, ìwọ ni nígbà tí Joseph wà nílẹ̀ Israeli, ìwọ ni mo fi Benjamin lé lọ́wọ́ pé Benjamin ni mo fi sí abẹ́ ààbò ẹ. Bí àwọn ọmọ Judah bá ṣe strong tó, bí bàbá wa gangan tó bí wa gangan, Judah, bóyá strong tó ẹ, ó ní bàbá wa Jacob gbé ẹ̀hún Benjamin nígbà tí àwọn èèyàn wa lọ sí, tí wọ́n lọ bá Joseph ní Egypt, tí Joseph farapamọ́. Joseph sọ pé kí wọ́n lọ mú àbúrò wọn, last born wọn yẹn, kí wọ́n lọ mú wá, pé tàn bá mú wá, òun ò ní fi Simeon sílẹ̀. Nígbà tí Judah padà lọ bá bàbá wa Jacob, ó sọ fún bàbá wa Jacob pé bàbá mi, ẹ̀hún ọba orílẹ̀-èdè tí mo lọ, ọ pé tí àwọn ò bá mú àbíkẹ́yìn tí ń ṣe Benjamin, táwọn ò bá mú wá, wípé òun ò ní fi Simeon sílẹ̀ o. Bàbá wa Jacob sọ pé ṣé ẹ fẹ́ kí ọ̀rọ̀ mi kó dàbí ìgbà tó jẹ́ pé wọ́n mú Jósẹ́fù, òun ò mọ bí Joseph, òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Jósẹ́fù. Ìgbè ní ìsìn màá tún mú, màá gbé Benjamin lé ẹ lọ́wọ́. Benjamin náà tún lọ, òun ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́. Bàbá wa Judah sọ wípé bàbá mi, fi ọmọ yìí lé mi lọ́wọ́ kó nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ọ̀rọ̀ pé bàbá mi má bẹ̀rù, nítorí pé Judah gangan ni akọgun Israeli number one nígbà yẹn. Ẹ̀yà 12 ni wá, ṣùgbọ́n Judah gangan ni number one akọgun tí Ọlọ́run yàn gẹ́gẹ́ bí akọgun, tó fi ẹ̀mí akọgun number one yẹn sí. Bàbá wa Joseph wá ṣe kí ni? Ó wá mú Benjamin, ó wá fi lé Judah lọ́wọ́. Ìdí rẹ̀ tó yẹ pé lọ́jọ́ tòní ẹ fi rí àwọn ọmọ Yorùbá àtàwọn Ẹdó tá a fi wà pọ̀. Ara nǹkan tí prophecy yẹn ń sọ nìyẹn. Ìdí rẹ̀ tó yẹ pé lọ́jọ́ tòní náà ẹ rí àwọn ọmọ Yorùbá àti àwọn Ẹdó tá a fi jẹ́ ẹyọ kan, nítorí pé àwọn Ẹdó, àwọn ni Benjamin, àwọn ni ẹ̀yà Benjamin. Bàbá wa Jacob ní ìsìn wa mú Benjamin, ó fi lé Judah lọ́wọ́, tí ń ṣe àwọn ọmọ Yorùbá. Ṣe rí pé nísìnyí Bible tí ó ti prophesy gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Bàbá wa Jacob ó mú Benjamin, ó sọ pé òkè Judah, mo fi ọmọ ilé ẹ lọ́wọ́, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o. Judah tí ń ṣe àwọn ọmọ Yorùbá, bàbá a sọ pé bàbá mi má bẹ̀rù, nǹkan kan ò ní ṣe Benjamin. Ìdí rẹ̀ tó yẹ pé fi rí tí wọ́n ń jọba nílẹ̀ Bendel, nílẹ̀ Benin, ní Edo, tó yẹ pé nílẹ̀ Yorùbá náà the same culture la ní.
Nítorí pé gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní ìwé mọ́ ti sọ. Ọlọ́run wá béèrè yìí sí pé, "Ah ah, Judah, ó rántí ìgbà èwe ẹni? Ìwọ ni mo fi ọmọ lé lọ́wọ́ ipò yá akọgun gbà, máa lọ, máa lọ sílẹ̀ Íjíbítì, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀." Ìwé wọn sọ pé, "From the pre, my son, thou art gone up. He stooped down, he couched as a lion, and as old lion, who shall rouse him up?" Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti dàbí kìnìún arúgbó, ta ló fẹ́ jí yín dìde? Gbogbo ayé àwọn ọmọ ti bàjẹ́. Àwọn ọmọbìnrin, kò sí obìnrin tí tó máa pọ́n fẹ́ fẹ́ obìnrin ní ìsìn ẹ̀, wọ́n máa wọ́n pé à máa ń wá obìnrin tí ń ṣe ẹ̀hún virgin girl ńlẹ̀ Yorùbá. Tẹ́ bá dé ìlú Èkó, wọ́n á sọ pé kẹ́ ẹ tó lè rí virgin girl, ẹ máa máa rìn ní 700 miles, ẹ máa lọ sí village, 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 village. Ẹ ṣé ìdùnnú ẹ̀yin àgbààgbà Yorùbá nìyí? Ìyòwé mọ́ pé ẹ ti dàbí arúgbó, kìnìún arúgbó. Ayé gbogbo ọmọ bàjẹ́. Àwọn ọmọ tó yẹ kí wọ́n jẹ́ akọ́gun, àwọn ọmọ tó yẹ pé kẹ́ ẹ sọ pé ẹ lọ join military Yorùbá ẹ láìsí bẹ̀rù. Nǹkan tí bàbá wa Judah ṣe nìyẹn. Bàbá wa Jacob mú Benjamin, ó fi lé Judah lọ́wọ́, tí ń ṣe àwọn ọmọ Yorùbá. Ọ pé, "Ok, mo gbẹ mo ní trust lórí ẹ." Ẹ̀mí tí Ọlọ́run gbé wọ àwọn ọmọ Yorùbá ní akọgun. Gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ jẹ́ akọgun. Akọgun tí ẹ rí tí wọ́n jẹ́ yẹn, òun lẹ́rí tí wọ́n di yahoo, òun lẹ́rí tí wọ́n ń ṣe àgbèrè, òun lẹ́rí tí wọ́n ń ṣe gbogbo nǹkan burúkú ayé yìí, nítorí pé assignment, téèyàn bá fi assignment Ọlọ́run sílẹ̀, assignment tí èṣù ló máa ṣe. Ẹni tó bá fi ìpè tí Ọlọ́run sílẹ̀, ìpè tí èṣù ló máa ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, Ọlọ́run sọ pé ta ló fẹ́ jí yín dìde? Who shall rouse him up? Ẹ wọ àwọn tá a pè lọ́mọ adé, wọ́n wá sùn, wọ́n sùn bí wọ́n ṣe bí ẹrú. Gbogbo ayé ọmọ bàjẹ́, kò sí everybody ní ìsìn afẹ́jápa afẹ́jápa ńgbà tó yẹ pé ilẹ̀ yín ẹ lè sọ di paradise. Ẹ àwọn èèyàn tí wọ́n kó lẹ́rú, wọ́n fẹ́ padà sílé. Ọlọ́run sọ pé ẹ̀yin ni ẹ máa jẹ́ àwòkọ́ṣe, ohun ìtúsílẹ̀ fún àwọn ẹ̀yà àwọn èèyàn tí wọ́n ti kó lẹ́rú. Ṣùgbọ́n ẹ̀hún ibi tí wọ́n ti kó èèyàn lẹ́rú, ṣó ṣe padà sí ní ìsìn nígbà tí ibẹ̀ fúnra ẹ̀ ò tí wọ́n tí ìrojú ráyè ara wọn? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ gbàgbé gbogbo animosity ní ibi tá a wà yìí. Kò sí èèyàn kan tó lè dá orílẹ̀-èdè Yorùbá ṣe. Orílẹ̀-èdè Yorùbá, ohun tó jẹ́ pé a máa gbàgbé ìkùnsínú, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, everything tó ti ṣẹlẹ̀. Ẹ wo àwọn ọmọ yín tí ayé wọn ń bàjẹ́ títorí ẹ̀. Ẹ parapọ̀ lórílẹ̀‐èdè ayé. Kò sí ẹni tí wọ́n ní sọ̀rọ̀ ẹ̀, kò sí ẹni tí ayé ò ní gbé ogun tì. Ṣùgbọ́n kí ni olùgbàlà tí ń ṣe ọmọ Yorùbá, Jésù Kristi? Ìjà wa náà ló ń jà tí wọ́n fi pa wọ́n pa, ó wà live. Ìjà wa náà ló ń jà. Ẹ́ kò sí ẹni tí wọ́n ní sọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n kí ni the main thing tó ṣe pàtàkì? Ẹ̀ wọ́n pé the end justify the means. Nígbà tẹ́ bá gbọ́ orílẹ̀-èdè Yorùbá yín nìsín, ẹ máa rí pé gbogbo ẹ̀mí èṣù tí wọ́n gbé sáàrin yín yẹn tó ń fa ìjà, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìkùnsínú, èmi kò gbọ́ tirẹ̀, ìwọ kò gbọ́ tèmi, gbogbo ẹ̀mí yẹn ló máa kú òfun rẹ̀, nítorí pé àwọn tó kó yín lẹ́rú, ẹ̀mí òkùnkùn ni wọ́n fi kó yín lẹ́rú. Ẹ̀mí òkùnkùn náà wọ́n fi ń dè yín mọ́lẹ̀ lọ́jọ́ tòní. Ẹni tó dẹ̀ fẹ́ ṣe kí ni tó jẹ́ kó fẹ́ kúrò nínú ìdè, wàá wo gbogbo ẹ̀mí burúkú tí wọ́n fi dè ẹ́ mọ́lẹ̀, Ẹ̀mí kí a máa gbọ́ra wa yé, ẹ̀mí ká máa kọ̀yìn síra wa, ẹ̀mí ká máa bára wa jà, ẹ máa mú ẹ̀mí yẹn kúrò nínú yín. Ẹ wá wò pé ẹ jẹ́ ká parapọ̀ ká tiẹ̀ gba orílẹ̀-èdè yẹn náà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Gbogbo ìkùnsínú, gbogbo èyí tó ti ṣẹlẹ̀ ní ìgbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation, ẹ gbàgbé gbogbo ẹ̀. Kò sí èèyàn kan tó lè dá Yorùbá ṣe, kò sí èèyàn kan tó lè dá orílẹ̀-èdè Yorùbá ṣe. Gbogbo wa máa parapọ̀ láti ṣe ni. Èdè Yorùbá, a gbọ́dọ̀ revive ẹ̀. Gbogbo culture Yorùbá, a gbọ́dọ̀ revive ẹ̀, nítorí pé èdè Yorùbá ní number one language lórílẹ̀‐èdè ayé tí Ọlọ́run sọ pé òun máa dá padà. Èdè Yorùbá òun ló yìn maintain dynamism èyí tí Ọlọ́run fi bá àwọn àyànfẹ́ sọ̀rọ̀. Nítorí ẹ̀ ni ẹ máa rí pé nínú èdè Yorùbá ni gbogbo orúkọ Ọlọ́run ó wà. Nínú èdè Yorùbá òun ni gbogbo orúkọ Ọlọ́run wà. Ẹlẹ́dàá, Elédùmarè, Ọlọ́run, gbogbo ẹ̀ inú ẹ̀ ló wà. Ẹ lè rí irú orúkọ yìí nínú èdè míì. Ẹ lọ wádìí, ẹ rí i pé nínú èdè Yorùbá ni gbogbo orúkọ báyìí báyìí wà. Orúkọ ẹyọ kan tó máa fi pe Ọlọ́run, Olódùmarè, Ẹlẹ́dàá, gbogbo ẹ̀. English ò ní, English, so many èdè ò ní, tó pé Yorùbá ní number one language. A dẹ̀ gbọ́dọ̀ revive ẹ̀, nítorí pé ìwé wọn pé ẹ̀yin ni wọ́n máa wò gẹ́gẹ́, ẹ̀yin ní gbogbo orílẹ̀-èdè, gbogbo ẹ̀yà 11 yòókù máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ẹ jọ̀wọ́, ẹ dìde, gbogbo ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù. Ọlọ́run sọ pé kí ló ń bà yín lẹ́rù? Ọlọ́run sọ pé nígbà kan ìwọ ni akọgun tá a pè ní ránṣẹ́ ẹ. From the pre, my son, thou art gone up from the pre. Ìwọ ni akọgun nì tó lọ jagun, tó padà wá, tó kó ẹrú, tó kó ẹrù. Kí ló dé tó ṣe dàbí kìnìún? Ó ṣe dàbí kìnìún arúgbó tí ò lè wọ́n jẹ fúnra ẹ̀ mọ́. Wọ́n pa òun ló jẹ́ kí gbogbo orílẹ̀-èdè kan bẹ̀rẹ̀ sí í parọ́ fún yín. Màá sọ àṣírí kan fún yín tó yẹ pé kí n fi parí ètò. Ǹjẹ́ ẹ mọ̀ pé tí wọ́n bá sọ pé wọ́n bíyàn ní on the on the on tí wọ́n bá sọ pé wọ́n bíyàn ní on the 10th, ǹjẹ́ ẹ mọ̀ pé tẹ́ni ẹ bá jẹ́ 40 years lọ́jọ́ tòní, tí wọ́n bá sọ pé on the 10th wọ́n bí ẹ, ọjọ́ wọn bí ẹ kọ́ pé on the 10th, tó bá lọ calculate calendar, ǹjẹ́ ẹ mọ̀ pé irọ́ ni? Calendar ti shift látìgbà tí wọ́n ti bí yẹn. Gbogbo oṣù tó bá ní 29 nínú, ó ti shift calendar débi pé kì í ṣe ọjọ́ tó sọ pé wọ́n bí ẹ yẹn ni wọ́n bí ẹ mọ́. Màá tún sọ again, tí wọ́n bá sọ pé wọ́n bí yẹn ní on the 10th nísìn, kẹ́ni ẹ kọ́ sọ pé, ah, kí ni ọjọ́ bá di ẹ kọ́ sọ pé on the 10th, tó bá lọ wò ó, tó bá calculate ẹ̀ ní tòótọ́, á rí i pé kì í ṣe on the 10th yẹn ni wọ́n bí òun tó bá calculate ẹ̀, nítorí pé wọ́n ti change calendar débi pé gbogbo month tó bá ní 29, ó ti shift month. Gbogbo month tó bá jẹ́ 29, ó ti shift calendar. Tí month tí February ló máa ń change date. Ẹ máa rí February kan ní 28, February kan ní 29. Ṣe rí February tó bá jẹ́ 29, ó ti shift a day off kúrò nínú ọjọ́ tí wọ́n bí ẹ yẹn. So téèyàn bá wá calculate gbogbo date, gbogbo 29 tí wọ́n ti shift day off, kì í ṣe ọjọ́ tí wọ́n bí ẹ gangan ni wọ́n bí ẹ, nítorí pé àwọn amúnisìn ti change ohun gbogbo ẹ̀. Wọ́n ti da gbogbo ẹ̀ rú, wọ́n ti dàrú mọ́ yín lójú. Yorùbá gbọ́dọ̀ ṣe kàlẹ́ndà tuntun tó jẹ́ pé ọjọ́ tí wọ́n bá bíyàn gangan, ọjọ́ tó kẹ́ni ẹ pé 200 years orílẹ̀-èdè ayé, ọjọ́ yẹn náà ló máa bọ́ sí. Ṣùgbọ́n ní ìsìn, kì í ṣe gbogbo àwọn tí wọ́n bí wọn lọ́jọ́ báyìí, kì í ṣe ọjọ́ yẹn wọ́n bí yín o. Kàlẹ́ndà ti shift. Gbogbo February tó ti ní 29 ní ọjọ́ kọ̀ọ̀kan fi ń shift kúrò ní ọjọ́ tí wọ́n bí yín. Gbogbo yẹn la gbọ́dọ̀ ṣàtúnṣe.
Gbogbo ọmọ Yorùbá, ẹ dìde, ẹ gbàgbé gbogbo animosity, ẹ gbàgbé gbogbo ìkùnsínú. Èèyàn kan ò lè ṣe kínní. Ọlọ́run sọ pé ẹ parapọ̀ kí ọjọ́ ìdájọ́ kó tó dé. Ẹ parapọ̀ kóhun tó bẹ̀rẹ̀ sí í dájọ́ ayé. Àsìkò láti parapọ̀ láti gbọ́ orílẹ̀-èdè Yorùbá ní kí Ọlọ́run kó bùkún fún wa. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́. Bí ó ti wà láti kọ́ ṣe ń bẹ nísìnyí ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olúmáìkì, Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, adúpẹ́ ọ̀rọ̀ rẹ, jọ̀wọ́ tẹ́ ọ bọ́pẹ́ gbà yín wá. Ọlọ́run mi, ẹ̀mí ìfẹ́ mi ìṣọ̀kan fi so gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, fi so á pọ̀. Ẹ̀mí akọ́gún, ẹ̀mí adé èyí tó gbé wọ bàbá wa Júdà nígbà wọn ni gbé wọ gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, sọ wọ́n jí nínú ẹ̀mí. Àní Ọlọ́run mi, orílẹ̀-èdè Yorùbá náà dọwọ́ rẹ̀, ṣe alákòóso Olúwa mi, kò ṣe aṣáájú. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀ orí ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run máa ṣe Olúwa kó bá léyìí tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.